Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kékeré báyìí láti máa ń kéré, wọn ní kò ṣeé fi bọ́jú o. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kéré, wọn ní kò ṣe mímí fàdìyẹ. Ẹ̀gbọ́n, níbo ló ń pè bí? Ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Níbo láwà? Nọ́mbà 9 Ṣọláńkẹ́ Street, lẹ́yìn làárọ̀ ìlábẹ́ láwọ̀ lábẹ́òkúta láti ń dábí ẹdun ni o, láti ń rọ̀ bí òwe. Èní ọjọ́ 28, ìyẹn nínú oṣù keje ni o, ọdún 2023. Gbogbo rí ayọ̀ ìní, àánú tèní yóò máa bẹ́yìn yẹn wá gbé. Níbo jẹ́ pé ọlọ́wọ́n bá ní ìyẹn tí kì í ṣèyàn, tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àná ti lọ báyìí, àwa àti nílẹ̀gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ. Abẹ́lọ́mọba nínú àná kóṣó wa kóṣó wa jọ̀lá lọ. Tẹ́rù bá dúpẹ́ oore àápadà rí mìíràn gbà ní ọ̀tún rí abẹ́ ọlọ́mọba jẹ́ kárí gbà ní gbòòrò ayé. Láàárọ̀ tòní yóò dùn gbogbo tún kọ́ sí ni o, nítorí pé èní ni ọjọ́ Jímọ̀, ọjọ́ ńlá ni o. Gbogbo wa la máa dẹni yìí láwùjọ, a sì ní báráyé fọwọ́ tì í. Goodness and mercy shall follow every one of us. Gbogbo àjọ gbogbo ẹ̀rọ ayé sàmì abẹ́ bísí. Ẹ̀yin tèmi ní gbòòrò ayé, ẹ̀ ní pásán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn gúnlẹ̀ síbi tí o fẹ́. Ẹ̀rọ ayé sàmì abẹ́ bísí, ẹ̀ sàmì kẹgbẹ́ tó àdúrà mi, kẹ́sì fi ọwọ́ àdúrà yẹn kẹ́ fi bọ́jú. Láàárọ̀ tòní, àárọ̀ ní bá ní débẹ̀, òun ni mí fi dàmí láàárọ̀ yìí o. Òun láti máa láǹfààní láti máa gbéra wa débẹ̀, ká máa gbéra wa tùràbàyè inú ìròyìn eré ìdárayá, ìyẹn lédè Yorùbá pọ́nbélé ni o. Ìyẹn láàárọ̀ tòní, orúkọ wọn báyìí ní ìjánu ọmọ Ṣòwòlé Mọ́ṣú lórúkọ tèmi, SMD Sport. Màmá láǹfààní láti máa gbé yín débẹ̀, kí n máa gbé yín tùràbàyè. Ẹ máa jẹ́ àkọ́kọ́ sí lẹ́kọ̀ọ́ kákó láti àní gbogbo Nàìjíríà, nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu ó sún àpò ìyàkọ́ nìyẹn. Mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sún àpò ìyàkọ́. Mo fi máa bẹ̀rẹ̀ ìròyìn láàárọ̀ tòní inú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn láti orílẹ̀-èdè Nàìjíríà. Mo ti máa láǹfààní láti máa bẹ̀rẹ̀ o, nítorí pé ó yẹ ká kọ́kọ́ mọ̀ láti inú líìgì àgbọ̀jẹ̀ ti Nàìjíríà láti máa kọ́kọ́ mọ̀, nítorí pé láyé àtàná wọ́n máa láǹfààní láti máa gbé sí wọn lára, wọ́n gbé sí wọn lóyún tìkẹ́tìkẹ́ pẹ̀lú ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, ìyẹn láàárọ̀ tòní. Ṣẹ̀wárí Gift Orban, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ó ṣe dáadáa ìyẹn fún ikọ̀ tó jẹ́ pé ó ń ṣe dáadáa ní ìyẹn ikọ̀ Gent ni o, ìyẹn lórílẹ̀-èdè Belgium. Eléyìí tó yẹ pé wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ láyé àtàná inú ìdíje kòmẹ́sì ó yọ UEFA Europa Conference League ni wọ́n láǹfààní láti máa gbá lánàá. Àmọ́ Gift Orban òun ló yọkọ́ mi gò fún ikọ̀ wọ́n Gent o, ìyẹn láyé àtàná, kó tó di pé ikọ̀ Sẹlẹ̀línà wọ́n láǹfààní, wọ́n dágò yẹn padà, ó wá di gò ẹ̀yẹ, ó di àmì ẹ̀yẹ ẹ̀yọ kọ̀ọ̀kan. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, ikọ̀ Gent àwọn ló láǹfààní láti borí ìyẹn ìfọsẹ̀wọnsẹ̀ wọn yẹn, ìyẹn pẹ̀lú àmì ayò ìyẹn 5 ìyẹn sẹ́yọ 1 lọ́fi láǹfààní láti máa borí o. Ó bá wá di second leg yẹn láyé ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n tún máa kojú ikọ̀ Sẹlẹ̀línà, wọ́n máa kojú wọn. Gift Emmanuel Orban ó ṣe dáadáa ní ìyẹn fún ikọ̀ Gent ìyẹn láyé àtàná. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá, kò máa ń ṣèròyìn mọ́ wípé ikọ̀ Super Falcons wọ́n máa ṣe dáadáa láyé àtàná inú fẹsẹ̀wọnsẹ̀ wọn inú ìdíje fẹ̀yì àgbáyé. A sì máa láǹfààní láti máa gbéra wa débẹ̀. Victor Osimhen Victor Osimhen, wọ́n ní sẹ́rí Victor Osimhen yẹn, àwọn alákòóso ìyẹn fún ikọ̀ Napoli, wọ́n ti ṣetán láti máa bá Victor Osimhen sọ̀rọ̀ wípé kó fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ Napoli, látàrí pé ikọ̀ Napoli wọ́n ní sẹ́rí Victor Osimhen yẹn, àwọn ò ní filẹ̀ kó kónú ikọ̀ Napoli ìyẹn ní sáà táwa yìí. Ó sì wá kí Victor Osimhen kó máa ṣe dáadáa, kó máa tẹ̀síwájú inú iṣẹ́ ìrújú ẹ̀ inú ikọ̀ lọ Napoli. Ṣe wá rí olùkọ́ni Rudi Garcia, mo mọ̀ pé láyé ọjọ́ Monday mo gbà sí ọ rárá èyí pé olùkọ́ni Rudi Garcia ìyẹn fún ikọ̀ Napoli, ó mọ̀ ti sọ̀rọ̀. Oníṣẹ́ ní Victor Osimhen, òun bá sọ̀rọ̀, ó sì ti fóun ní àǹfààní, ó sọ fún un pé inú ikọ̀ Napoli ní sáà tó ń bọ̀ lòun ti máa gbá bọ́ọ̀lù, òun ò ní kó inú ikọ̀ Napoli látàrí iṣẹ́ takuntakun eléyìí tí Victor Osimhen tó ṣe fún ikọ̀ Napoli ìyẹn ní sáà tó lọ. Wọ́n ní Victor Osimhen yóò máa dúró sínú ikọ̀ Napoli, kò níbi kankan lọ ni. Láti bẹ̀ pàápàá ó dínú ọ̀dọ̀ Odion Jude Ighalo. Ighalo lánàá, wọ́n fi ọ̀rọ̀ wá Ighalo lẹ́nu láyà tàná. Wọ́n ní Odion Jude Ighalo, kí ilẹ̀ rí sí bí àwọn agbábọ́ọ̀lù wáyé ṣe kí ni wọ́n ṣe lọ sórílẹ̀ Saudi Arabia lọ gbábọ́ọ̀lù lákòókò sáwà yìí, kí lẹ ní sọ́ọ̀sì náà ó ṣe passion ni àbí fún owó? Lọ́yọ̀ sọ́kà òun ní Odion Jude Ighalo bá sọ̀rọ̀ o. Ó ní ẹ̀yìn èèyàn mi, ṣé yìí ń gbọ́? Ó nígbà tó ń wà kékeré lòun ń play fún passion o. Ó nígbà tó ń wà kékeré, òun lòun fi gbogbo ara òun, lòun fi gbogbo ẹ̀mí òun lòun fi ń gbá bọ́ọ̀lù. Ó ní láyé ìgbà yẹn ni ó. Ó ní àmọ́ lákòókò yìí, ṣìkìṣìkì máa mi owó dé, òun lòun fi ń gbá bọ́ọ̀lù. Ó ní ṣe rí ọjọ́ orí tó ń wà yìí, ó ní gbogbo òun tóun nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kò ju bí abẹ́ ọdún 3 lọ. Ó ní láàrin ọdún 3 yẹn, kódà Ọlọ́run sọ pé kóun dúró, tóun bá sì dúró, ó ní kò sí tóun fi máa ṣe mọ́ nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá náà. Ó ní àmọ́ lákòókò yìí, òun ò play fún passion mọ́ o. Ó ní gbogbo ọjọ́ ayé òun lòun fi play fún passion. Ó ní àmọ́ lákòókò tá a wà yìí, owó lòun fi ń gbá bọ́ọ̀lù lákòókò tá a wà yìí o. Ẹ̀sán ó kòun gbá bọ́ọ̀lù ni ló mú un tẹ́kọ̀kìsà lọ sórílẹ̀ Saudi Arabia ló máa gbá bọ́ọ̀lù yẹn, ìyẹn fún ikọ̀ Al Hilal ní sáà tó lọ. Ó ní brọ́dà mi, owó ló ṣọ́ọ̀jù nígboro ayé. Ó ní lẹ́yìn ọ̀rẹ́yìn ẹ̀ẹ́dì mílíọ̀nù pé ṣé mo mẹ́ẹ̀kọ́ owó ni. Ó ní ẹ gbàgbé ẹ̀, ìgbà kan lòun play fún passion, ìgbà kan lèmi wọ́n títì. Ó ní lágò tá a wà yìí, passion kọ́ o, owó lòun fi ń gbá bọ́ọ̀lù. Wọ́n wá bí Odion Ighalo léèrè pé Cristiano Ronaldo, ṣé passion ni Ronaldo fi gbá bọ́ọ̀lù lórílẹ̀ Saudi Arabia àbówó ni? Ó ní ẹ gbàgbé ẹ̀, ó náwó tí Ronaldo ti ní, ó ti gbà ládùúgbò àgbáńlá ayé láwọn tó bẹ̀rẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní ojú gbogbo tóun ti gbà lọ, ó ní 100 times, ó ní ọgọ́rùn-ún ọgọ́rùn-ún igba ọgọ́rùn-ún ló fi ju òun lọ́wọ́ tóun ti gbà ní gbòòrò ayé. Ó ní àmọ́ ẹ̀jẹ̀ ń ṣèké kan fún yín. Ó ní Ronaldo, ó ní ẹ gbàgbé, Ronaldo fi passion gbá bọ́ọ̀lù mọ́ ní Saudi Arabia. Oníṣẹ́ lákòóso wà yìí, Ronaldo owó ló ń gbà ní Saudi Arabia, ẹ gbàgbé ẹ, owó lẹ́gbọ̀dé ń gbà ní Saudi Arabia o, owó lọ́wọ́n lọ gbà. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, ọ̀dọ́ Kenneth Omeruo, ó padà láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ Kasimpasa ní láyà tànà lórí Turkey lẹ́yìn tó fi ní kọ́ CD Leganes sílẹ̀, ìyẹn pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dé lẹ́yìn tó lé ọdún 5 inú ikọ̀ CD Leganes ní ẹni. Ṣẹ́rí Kenneth Omeruo, ó ti láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ gbọ́dọ̀ Kasimpasa rí, ìyẹn pẹ̀lú àdéhùn aláyàlò ọ̀nlóńdè ní nígbà tó wà nínú ikọ̀ Chelsea. Àmọ́ láàkó sáwà yìí, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Kasimpasa, ìyẹn pẹ̀lú àdéhùn gbé ìtàn ni àdéhùn ọdún 2.5 ló ti ọwọ́ pẹ̀lú Kasimpasa láti orílẹ̀ Turkey ní. Láti bẹ̀ pàápàá, ikọ̀ Super Falcons wọ́n ṣe dáadáa lánàá, wọ́n fi àjọ orílẹ̀-èdè Australia pẹ̀lú àmì 3-2 nígbà tí abala alákọ̀ọ́kọ́ tó kọ́ gbìnàyà. Ọmọ orílẹ̀-èdè Australia ló kọ́ mi gò sáwọn lánàá, ìyẹn Emily Van Egmond ló kọ́ mi gò sáwọn ní 46 minutes ní. Uchenna Kanu òun náà láǹfààní láti dágbò yẹn padà, ìyẹn ní abala alákọ̀ọ́kọ́ ní 50 minutes ní 45 plus 50, 45 minutes, ó jẹ́ pé 50 minutes ní ó wá di 1-1 ní gbòòrò ayé, ìyẹn ní first half ní o. Ṣé wàá rí ní second half ní abala lẹ́ẹ̀kejì yẹn, Osinachi Ohale ó láǹfààní láti mi gó ẹlẹ́ẹ̀kejì Nàìjíríà yẹn sáwọn. Ó tún wá túmọ̀ sí pé 65 minutes ló mi gó ẹlẹ́ẹ̀kejì sáwọn fún Nàìjíríà. Ṣẹ́rí Àṣìṣàtú Oṣuọ̀là, agbábọ́ọ̀là inú kọ́kọ́ lọ Barcelona ní lóbìnrin ni, ó lámù láti wọlé, òun náà mi gó ẹlẹ́ẹ̀kejì sáwọn fún ikọ̀ Super Falcons ó 72 minutes ni. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, Australia kó pressure ẹ̀bùn Nàìjíríà gidi gan ni. Lẹ́yìn rẹ̀yìn, Alana Kennedy ó láǹfààní láti máa mi gó yẹn sáwọn, ìyẹn fún orílẹ̀-èdè Australia. Ó wá di àmì ayò 2-3. Super Falcons wọ́n ṣe dáadáa lánàá, wọ́n ní orílẹ̀-èdè Australia ní àmì ayò 2-3 ní. Ṣéwádìí olùkọ́ni Randy Waldrum, ìyẹn fún ikọ̀ Super Falcons, ó má sọ̀rọ̀ kùn jáde láyà tànà. Ó ní ṣẹ́rí nǹkan tóun ṣe lélẹ́yìí tí ikọ̀ Super Falcons àti máa borí. Ó nígbà tí wọ́n wọlé ìyẹn sí Pápá yẹra wò ó náà ń bá wọn sọ̀rọ̀ pé ẹ calm down, ẹ fi ọkàn yín balẹ̀. Ó ní ẹ wò pé a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa pé adágún yẹn padà ìyẹn ní abala lákọ̀ọ́kọ́ ló fi di 1-1. Ó ní wọ́n bá wọn sọ̀rọ̀ pé ẹ wọnú ayé lọ, ẹ wọ lọ́sọ̀rọ̀ pápá yẹn náà, ẹ lórí pápá yẹn, ẹ lọ ṣe dáadáa. Ó ní ẹ gbàgbé, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹrù ọba wọn balógun náà ó láì ṣe Abdulbaki Balógun. Ó ní ẹrù ọba yín o, ẹ ní ìgboyà, ẹ lọ orí pápá yẹn, ẹ má bẹ̀rù wọn o, ẹ attack wọn, ẹ kó bọ̀ wọn lóní bumper to bumper, ẹ ṣe dáadáa pẹ̀lú wọn ni. Ó ní àmọ́ lẹ́yìn rẹ̀ yìí, òun dúpẹ́ wípé wọ́n gbọ́dọ̀ sóhun lọ́láyà tàná ni ìyẹn ikọ̀ Super Falcons, wọ́n ti fi ṣe dáadáa. Tí wàá rí olùkọ́ni fún ikọ̀ agbọ̀dọ̀ orílẹ̀-èdè Australia, ìyẹn lóbìnrin, ó má sọ̀dẹ́ lánàá. Ó ní ó ló dùn mí gàgà, èdè bẹ́ẹ̀mi ò gàgà, òun ló tó kọ́ lánàá. Ó ní sẹ́rí nǹkan tó dùn mí ni pé ọ̀wọ́ pàdánù ìyẹn sí ikọ̀ Super Falcons lọ́wọ́ o. Ó ní oníṣẹ́ rí àwọn akẹ́kọ̀ọ́ lòun lánàá. Ó ní ohun tí wọ́n ṣe, òun nífẹ̀ẹ́ sí dáadáa pé wọ́n ṣe dáadáa, bóun ṣe ní kọ́ gbà ni wọ́n gbà. Ó ní àmọ́ ihun tó ṣe kàyéfì fóun ni pé nígbà tí ikọ̀ Super Falcons tí wọ́n fẹ́ orí pápá, àwọn láǹfààní láti máa rí Àṣìṣàtú Oṣuọ̀là ìyẹn lórí pápá lánàá. Ó ní sáré bọ́n wọn ṣe rí Àṣìṣàtú Oṣuọ̀là lórí pápá yẹn. Ó ní sẹ́rí àwọn àwò pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, ṣé ikọ̀ Super Falcons wọn nílò Àṣìṣàtú Oṣuọ̀là ni? Ó ní òun ṣe kí ni, inú òun ti ń dùn. Ó ní àwọn àgbà tí Oṣuọ̀là wọlé, tó Oṣuọ̀là wọlé, ó ní eré gidi gan ni wọ́n fi jẹun lánàá. Ó yá eré lẹ́sẹ̀, má dúró má rọsẹ̀, Super Falcons. Ó ní eré ní Super Falcons fi jẹun lánàá. Ó ní eré wọn, ó ní counter attack wọn ni, ó ní ó burú jáì ni. Ẹ sì mọ̀ pé counter attack lẹ́jọ́ shadow marking lọ, bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Olùkọ́ni fún ikọ̀ olórí Australia, òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ láago tẹ́ wà yìí. Òkè kúmú balẹ̀ sí o, inú ikọ̀ Bayern Munich mo lábàá láti máa balẹ̀ sí. Olùkọ́ni fún ikọ̀ Bayern ìyẹn olùkọ́ni Thomas Tuchel, ó máa ti sọ̀rọ̀ lánàá. Oníṣẹ́ rí, kò ń ṣèròyìn mọ́, kò ń ṣèròyìn mọ́ pé ikọ̀ Bayern wọn nílò atamátàsí èyí tó rí alẹ̀ gidi gan nígboro àgbáńlá yé, lẹ́yìn ìgbà tí ikọ̀ bọ́ọ̀lù Man City tí wọ́n fi ìyà jẹ ikọ̀ Bayern Munich láyà jẹta. Ó ní Leroy Sane, Serge Gnabry àti Sane àti Kingsley Coman, òun làwọn fi ṣe atamátàsí lọ́jọ́ yẹn. Ó ní ẹ wò ó, ikọ̀ Bayern wọ́n nílò atamátàsí o. Ẹ̀yin alákòóso ikọ̀ Bayern, ẹ̀ bá wa atamátàsí. Inú ikọ̀ Bayern náà mo ṣe láǹfààní láti máa wà ṣe eré wọn alákòóso fún ikọ̀ Bayern. Wọ́n ní lé ní òde ní wọ́n máa balẹ̀ sórílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì o. Inú ikọ̀ Tottenham Hotspur ni wọ́n fẹ́ wá bá alága fún ikọ̀ Tottenham ìyẹn Daniel Levy sọ̀rọ̀ pé bàbá àfẹ́ gbé Harry Kane. Ẹ mọ̀ pé bíìdì mẹ́ta ní ikọ̀ Bayern ti gbé wa ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Tottenham Hotspur, àmọ́ wọ́n dá padà, wọ́n ní £100 million làwọn máa ta ìyẹn Harry Kane. Ṣẹ́rí lẹ́nìí ikọ̀ Bayern máa balẹ̀ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì, máa bá wọn alákòóso ikọ̀ Tottenham sọ̀rọ̀. Ó dínú ikọ̀ Barcelona, ikọ̀ Barca, olùkọ́ni fún ikọ̀ Barca ó máa ti bu onú àtẹ́lu ikọ̀ bọ́ọ̀lù Arsenal, ìyẹn tó yẹ pé ikọ̀ Arsenal náà ikọ̀ bọ́ọ̀lù Barcelona ìyẹn ní àmọ́ 5-3, èyí ló fẹsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rẹ́ lórílẹ̀‐èdè USA, ìyẹn láàárọ̀ láàárọ̀ kùtùkùtù lánàá, òun ni wọ́n na ikọ̀ Barcelona. Ó ní ẹ wò ó, òun rò bí ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rọ̀ ẹni o. Ó ní òun ti wá rí i pé ikọ̀ bọ́ọ̀lù Arsenal wọ́n mú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn gẹ́gẹ́ bí Champions League ni o. Ó ní ó ní òun bá olùkọ́ni Mikel Arteta, òun bá sọ̀rọ̀ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló tẹ́ fi mú ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ fi mú lé kókókókó bí eyín afọ́gun? Ó ní ó ti lé jù náà. Ó ní òun wò bí ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rọ̀ ẹni. Ó ní àmọ́ ẹ̀yìn gbé bí Champions League ni o. Ó ní àwọn tẹ̀ dúpẹ́ pé àwọn ò ní ìfarapa. Ó ní ẹ má worry, òun mọ̀ pé wọ́n pàdánù ni. Ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ lákòókò tó máa kojú tó máa bá nìyí inú pre-season. Ẹ bá wà pé ó jẹ́ kí ikọ̀ Barcelona kọ́ kojú kọ Juventus lọ́jọ́ Monday, wọn látàrí pé inú rírun ó bẹ̀rẹ̀ sí ní ru ọmọ onímọ̀kọ́ Barcelona ni wọ́n fi láǹfààní láti máa bá ìfẹsẹ̀wọnsẹ̀. Ó ní ẹ gbàgbé ẹ̀, Arsenal wà ẹ̀ẹ́dẹ̀ wọn ni o. Ó ní Arsenal ló ń lékè nítorí pé ikọ̀ Arsenal wọ́n fit gidi gan ni, wọ́n ti bá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kọ̀ọ̀kan lójèèjì ní pre-season. Ó ní àmọ́ ẹ má fọ́ ẹ̀yin Barcelona, ikọ̀ Barcelona máa dédé àbájẹ́ gan fẹ́ yẹn ní sáà tó ń bọ̀. Ó ní àmọ́ Arsenal ẹ ti take it serious jù náà. Ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rọ̀ ilẹ̀ wọ́n pè é òun ṣe Champions League final. Ó ní lákòókò tẹ́wà yìí inú ikọ̀ Inter Milan, ikọ̀ Inter Milan wọ́n máa ti sọ pé aṣọ́lé ikọ̀ Bayern yẹn àwọn ti súnmọ́ ní kìpẹ́tìpẹ́ láti gbé aṣọ́lé fún ikọ̀ bọ́ọ̀lù Bayern Munich ìyẹn Yann Sommer. Wọ́n fẹ́ gbé wọlé ìyẹn ní àdéhùn pé tán ni wọ́n fẹ́ fi jèrò fún ìyẹn Andre Onana tó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Manchester United ìyẹn ní inú kátàkárà yìí. Wọ́n ní Yann Sommer yẹn òun ní ikọ̀ Inter Milan wọ́n fẹ́ gbé lákòótá wáyé. Ó dínú ikọ̀ Real Sociedad, ó máa dínú ikọ̀ Real Sociedad lánàá.
David Silva, David Silva ó fi ẹ̀yìn tí inú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìyẹn lánàá. David Silva máa lè gbàgbé fún ikọ̀ lọ Manchester City, ó gbà fún ikọ̀ lọ Valencia ìyẹn lórílẹ̀‐èdè Spain láyà tànà. Ó ní ẹ wò ó, òun ti retire, mo rí ẹ̀bẹ̀ ó dúró rè. Riskat Fúnmiláyọ̀ ó ní well done SMD, ó ní you are doing well, sister mi kò ní bàjẹ́. Gbogbo Chelsea òun náà ní Chelsea lòún ṣe. Kẹrí David Silva ó fi ẹ̀yìn tí ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìyẹn nígboro àgbáńlá ayé lánàá lẹ́yìn tó ní ìfarapa ìyẹn CSL tí wọ́n ń pè ní ACL injury ni ó, tó sì jẹ́ pé lánàá ó kéde ìfẹ̀yìntì ẹ̀ inú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Gbogbo àpapọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tí David Silva tó ní ó jẹ́ 869 appearances, ó sì ní goal 156 goals ló mì sáwọn, ó sì ṣe ìrànwọ́ 226 assists òun ló ṣe, ó sì gba ife ẹ̀yẹ 20 níye. Èyí pẹ̀ ní World Cup wà, Premiership náà láǹfààní máa wà ń bẹ̀. Ṣẹ́rí David Silva yẹn, òun ni Man City gbé wọlé ní 2010. Òun ní Man City wọ́n gbé wọlé láti ní ikọ̀ bọ́ọ̀lù Valencia lọ́ọ́ ti gbé wọlé. David Silva, ìdíje English Premier League mẹ́rin ló gbà pẹ̀lú ikọ̀ Man City, FA Cup méjì, ó sì gba ife ẹ̀yẹ àgbáyé pẹ̀lú orílẹ̀-èdè Spain àti Euro. Láti bí pápápá, Samuel Chukwueze ó gbé wọlé lọ́sùn ní kọ́bọ́ọ̀lù AC Milan pẹ̀lú owó tó lé ní €20 million àti 8 million add-ons ni. Ó ní sẹ́rí bóun ṣe gbórí wọlé ìyẹn sínú ikọ̀ bọ́ọ̀lù AC Milan yẹn pẹ̀lú àdéhùn ọlọ́dún 5. Ó ní sẹ́rí Victor Osimhen, òun ló bá òun sọ pé kó máa bára bọ̀, kó máa bọ̀ lórílẹ̀-èdè Ìtàló, nítorí pé Ìtàló yẹn dáa gidi gan ni. Ó ní Victor Osimhen òun ló sọ pé máa bọ̀ inú ikọ̀ AC Milan, àwọn olólùfẹ́ wọn gáyàtà ní gbogbo àgbáńlá yé. Ó ní sẹ́rí ìlú Milano náà, ó ní Victor Osimhen sọ fún un pé ó dáa gidi gan ni. Ṣé mọ̀ pé Victor Osimhen àti Samuel Chukwueze ọ̀rẹ́ mi nílò àwọn méjèèjì látinú ikọ̀ ọmọdé wẹ́wẹ́ fún Super Falcons ní Super Eagles Nàìjíríà ní látinú ikọ̀ Golden Eagles under 17 wọ́n jọ wà nígbà yẹn ni. Victor Osimhen òun ló gbà mí nímọ̀ràn kí n darapọ̀ mọ́ ikọ̀ AC Milan. Samuel Chukwueze ló sọ bẹ́ẹ̀. Samuel Chukwueze ó ti wá darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù Nàìjíríà nígbà kan rí tí wọ́n gbá fún ikọ̀ bọ́ọ̀lù AC Milan, Odu Amadi, Taribo West àti Taye Taiwo tí wọ́n gbá fún ikọ̀ bọ́ọ̀lù AC Milan. Láti bẹ̀ pápápá, ó di ilẹ̀ Gẹ̀ẹ́sì, inú ikọ̀ Manchester United. Ẹ̀yin ṣe ń wò ní àwọn ó yẹ máa ṣe máa comment, máa like ní gbòòrò àgbà ńlá yìí náà. Ẹ lọ sórí YouTube page wa ní Àlìyámọ̀yé TV, kẹ́ lọ subscribe síbẹ̀, kẹ́ máa wo àwọn ètò ọlọ́kọ̀ọ̀kan ìjejì. Ó dínú ikọ̀ Man U, balógun fún ikọ̀ Man U ìyẹn Bruno Fernandes, ó ní olùkọ́ni Erik ten Hag ó ní kò tí sọ̀rọ̀ àṣàlábà lẹ́kùn fẹ́ ìtẹ́kùn wájẹ proper Alhaji gborí wọlé Wise Sport Alhaji lọ́la kò ní bàjẹ́ gbogbo Gunners. Ṣẹ́rí Bruno Fernandes ó máa sọ̀rọ̀ kan, ó ní ṣẹ́rí olùkọ́ni Erik ten Hag ó ní kò tí sọ̀rọ̀ jáde o wípé ẹni báyìí ní ó play láàrin ló gbá bọ́ọ̀lù láàrin gbùngbùn ní sáà tó ń bọ̀ láàrin òun àti Mason Mount. Ẹ wá gbàgbé pé nígbà tí ikọ̀ Man U kojú ikọ̀ Madrid ní abala alákọ̀ọ́kọ́, Mason Mount gbá bọ́ọ̀lù láàrin gbùngbùn, wọ́n sì lé Bruno Fernandes sọ́wọ́ ẹ̀gbẹ́. Àmọ́ ní abala ẹlẹ́ẹ̀kejì, Mason Mount padà sọ́wọ́ ẹ̀gbẹ́ nígbà tí Bruno Fernandes wà lọ́wọ́ àárín gbùngbùn. Ṣé wàá rí Bruno Fernandes olóhùn ò tí mọ̀ ní tó máa gbá bọ́ọ̀lù láàrin gbùngbùn ìyẹn fún ikọ̀ Man U ní sáà tó ń bọ̀. Ó ní àmọ́ òun mọ̀ pé òun àti Mason Mount òun máa fi nǹkan ṣe àwọn látakò inú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà tó ń bọ̀. Ó dínú ikọ̀ Arsenal. Ikọ̀ Arsenal wọ́n ní ẹgbàgbé ẹ̀ Romeo Lavia ní báwọn wọ̀nyá àjàmọ́ láti gbé Romeo Lavia wọlé nítorí pé Thomas Partey, Partey after Partey yóò dúró sínú ikọ̀ Arsenal ní sáà tó ń bọ̀. Ó dínú ikọ̀ Brighton. Ikọ̀ Brighton wọ́n dá owó ikọ̀ Chelsea padà lánàá. Wọ́n pe wọn alákòóso ikọ̀ Chelsea wípé owó tẹ̀ kó wá yẹn ẹ jókòó bí wọ́n sì ọ̀bọ̀ bá wọn sọ̀rọ̀ ní àwọn owó yẹn lẹ́yìn òrẹ́yìn wọ́n dá owó yẹn lù wọ́n lọ́yà ní. Èèlò ní ikọ̀ Chelsea kó lọ? £80 million òun ní ikọ̀ Chelsea kó lọ, €93 million ní. Àmọ́ ikọ̀ Brighton wọ́n dá padà, wọ́n ní láíláí fàbàdà, wọ́n ní £100 million náà máa padà lọ́wọ́ ikọ̀ Chelsea fún Moses Caicedo. Inú kọ fún àwọn ikọ̀ fọ́ọ̀mù ti ṣe tán láti gbé Callum Hudson-Odoi láti gbé wọlé. Àmọ́ ikọ̀ fún £4 million lọ́kùnlẹ̀ fún ikọ̀ Chelsea o. Àmọ́ ikọ̀ Chelsea wọ́n ní £8 million náà máa gbà lọ́wọ́ ikọ̀ fún àwọn. Ọ̀rọ̀ ń lọ lákòókò sáwà yẹn láàrin ikọ̀ fún àwọn àti ikọ̀ Chelsea. Inú ikọ̀ Chelsea, ikọ̀ Chelsea hijacking ló bá dé o, hijacking ló bá dé. Wọ́n ní ikọ̀ Chelsea wọ́n fẹ́ hijack Romeo Lavia mọ́ ikọ̀ Liverpool lọ́wọ́. Ẹ̀ pé ikọ̀ Liverpool àwọn náà fẹ́ kókó mìíràn lọ yẹn third bid ìyẹn fún Romeo Lavia. Àmọ́ ikọ̀ Chelsea wọn náà wọ́n fẹ́ ṣe kíni, àwọn máa hijack lílì Romeo Lavia, wọ́n máa hijack mọ́ wọn lọ́wọ́. Lánàá, olùkọ́ni fún ikọ̀ Chelsea ìyẹn olùkọ́ni Mauricio Pochettino, pọ̀chẹ́pọ̀chẹ́, ó máa sọ̀rọ̀ kan lánàá. Ó ní ṣe wò ó, àwọn agbábọ́ọ̀lù ti pọ̀jù nínú ikọ̀ Chelsea. Ó ní wọ́n ti pọ̀jù, ó ní 24 players, agbábọ́ọ̀lù 24 àbí.
Àbí 25 lòun nílò inú ikọ̀ Chelsea. Ó ní ẹ wò ó, òun máa take àwọn tough decision kan inú ikọ̀ Chelsea nítorí pé agbábọ́ọ̀lù ti pọ̀ jùlọ nígboro ayé fún ikọ̀ Chelsea. Ó ní ẹ má worry, gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú ikọ̀ Chelsea, ẹ máa mọ̀, ẹ̀yin tẹ́ bá kó nínú ikọ̀ Chelsea, ẹ máa mọ̀. Tálẹ̀ ẹ fẹ́ kí ikọ̀ Chelsea kí wọ́n tà tàbí kó dá dúró lọ́wọ́ ẹ̀gbọ́n lọ́wọ́ àlàáfíà? Wọ́n ní Marc Cucurella, wọ́n ní Ben Chilwell, wọ́n ní Ian Maatsen, wọ́n sì ní Lewis Hall. Méjì nìkan ló lè dúró inú mẹ́rẹ̀ẹ̀rin. Tálẹ̀ fẹ́ kí wọ́n tà inú ikọ̀ Chelsea? Ẹ̀yìn mẹ́tìmá láwọn láti máa lágbára Ọlọ́run bá lórí ètò yín, ètò wa Ẹgbásá wọn ní ìkànnì Aliyamoye TV and Radio. Bẹ́ẹ̀ ṣe wò wá yẹn, ó yẹ máa like ẹ̀ lágbọ́, ẹ máa like ẹ̀, kẹ́ ẹ tí wọ́n sọ YouTube page wa, kẹ́ lọ subscribe ẹ̀. Lábẹ́ comment section yẹn, ẹ máa rí link wa lọ sórí YouTube page, ẹ tẹ̀ síbẹ̀ kẹ́ bá subscribe lágbọ́ Ọlọ́run. Ẹ bá yín subscribe yẹn, Ọlọ́run máa subscribe kan ayọ̀ sílé gbogbo wa ní agbára Ọlọ́run bá ènìyàn Jímọ̀ lágbára Ọlọ́run bá ẹ̀ àní rí ilé ìṣe àṣemọ́. Orúkọ tèmi ò yípadà, Ṣówọlé Mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Káyọ̀ láyọ̀, kápàdé láyọ̀, ká máa dé lóde lẹ́yìn ara wa. Àkàrà kì í sunkún ẹ̀kọ́, àní sunkún ara wa. Ó dàbọ̀.